Ṣe rí eléyìí tí mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ lè tún wò kán fi bú mi, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń wúrú wà bẹ́ẹ̀. Ṣe rí nature tí Ọlọ́run fi dá àwa ọkùnrin, ó yàtọ̀ sí nature tí Ọlọ́run fi dá ẹ̀yin obìnrin. Tá a bá tún wá tẹ̀lé àṣà àti ìṣe wa, ọkùnrin ní ẹ̀tọ́ láti fẹ́ ìyàwó méjì mẹ́ta tó bá wù ú, kò ń ṣe force. But ibi tí mò ń lọ gangan, ẹ̀yin friend mi tẹ́ wà lórí TikTok àti YouTube, ẹ̀yin ọ̀rẹ́ mi lóbìnrin lọ́kùnrin, well, you can choose to curse, o lè gbé ìbò tó bá wù ẹ́, kò ní ìtumọ̀ sírò àwa yìí. Àmọ́ fún ẹ̀yin màmá tẹ́ ti wà ní 40, 50 years, ẹ jẹ́ káwọn ọmọ yín tó wà ní 20, 25 tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ ilé ọkọ, ẹ jẹ́ kán mọ̀. Ọkùnrin kọkùnrin tó o bá ti fẹ́ rí, tó ti gorí àyẹ̀ rí, yálà o bímọ fún o, yálà o ò bímọ fún o, tó dẹ̀ deem ẹ̀ fit fún ara ẹ̀ pé obìnrin yẹn ò worth ẹ mọ́, ọkùnrin yẹn ò worth ẹ mọ́, kò fẹ́, tó ní kálukú yín lọ, bóyá ọkùnrin yẹn ò lówó ń gbà yẹn ló fi filẹ̀, bóyá ó hùwà tí ò dáa ló fi filẹ̀, bóyá ó lu ẹ̀ ló fi filẹ̀, bóyá kò mọ̀rọ̀ sọ ló fi sílẹ̀, bóyá ṣe sí ẹ̀ kò tẹ́ ẹ lọ́rùn. My sister, ní ọjọ́kọ́jọ́ tí ọkùnrin yẹn bá ti fi ẹ́ lẹ̀, tó bá ti lọ, tó o di wá di pé o marry àbó tiẹ̀ tí ì marry, o ti wá lẹ́lòmíì tó ń fẹ́. Ẹ jẹ́ ń sọ nǹkan kan. Ṣe rí ìfẹ́, wọ́n ń wá ìfẹ́ kiri lórí íńtánẹ́ẹ̀tì o. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ nìyẹn. Wọ́n ń pick love from somebody's. Ìfẹ́ tèmi ní sí ìyàwó mi, mi ì kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Ìfẹ́ tí wọ́n ní sí ìyàwó ẹ̀, ò kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Ìfẹ́ tó o ní sọ́kọ ẹ̀, ò kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Ìfẹ́ tí o ní sí àwọn ọmọ ẹ̀, ò kọ́ lọ́dọ̀ ẹnì kankan. Ọlọ́run máa ń mú ìfẹ́ wá ni, wọ́n ń bóró ìfẹ́ o. Tó bá wò pé báà rẹ ṣe ń ṣe síyàwó ẹ̀, wọ́n náà fẹ́ ṣe, o lè má rí ṣe. Ibi tí mò ń lọ gangan ni pé mo kàn fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin èwe ìsín. Ṣe rí, wọ́n ní love lélẹ̀ bọ̀, wọ́n ní kẹ́ máa wá la ìtàn yín fún gbogbo ọkùnrin. I know you will curse. Mo mọ̀ pé ó máa bó ìbú, bọ̀ ó máa tó ẹ ti, nítorí pé íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé ọ̀rọ̀ náà. Show kan wà tí mo rí tó ń lọ káàkiri, alájà mi náà ó send ẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ ọ̀sìn tẹ̀ ń ṣe ìyàwó. Tẹ́ bá wá ṣe ìyàwó, níjọ́ tí mo ti wà l'Amẹ́ríkà gan, tá à ń lọ party àwọn Amẹ́ríkà, èmi ò ríbi tó ti ń fi pátá eyín bọ́ pátá nídìí obìnrin. Mi ò ríbi tó ti ń fi ẹnu gbé pátá sídìí obìnrin. Mi ò ríbi tí wọ́n ti ń bọ́ pátá lẹ̀ tán ní kó máa tẹnu bọ̀ lójú màmá àti ìyá ẹ̀. Ẹ ti wá gbàgbé pé òyìnbó ń pe kinní kan ní íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì yẹn ò ní gbàgbé láyé, because internet will never forget. Mo ti ń lo èdè yìí tipẹ́, ó dàbí pé àwọn èèyàn ti ń ka. Kí ló ṣẹlẹ̀? Ibi tí mo wá ń lọ, àyàbá níbẹ̀ yẹn, ibi tí mo ń lọ gangan ni pé tó o bá ti marry, tó o ti lọ́kọ, yálà o sanwó orí ẹ o, kò sanwó orí ẹ o, yálà o ti mọ parent ẹ o, kò mọ parent ẹ o, o ti dúró fún pòun ló fẹ́ fẹ́. Àwọn nǹkan méjì wà nínú àṣà Yorùbá táwọn èèyàn ò mọ̀. Number one, kí n tó lọ ọbẹ̀ yẹn, mo rántí nǹkan kan sìn. Mo tún wo show kan náà. Àwọn èèyàn máa ń ka gbogbo nǹkan kún yẹ̀yẹ́, most especially àwa tá a wà ní ìlú Nàìjíríà, tá a wà ń lé. Ẹ má máa fi àṣà àti ìṣe oníkálukú, ẹ má máa fi wéra wọn. Àṣà ilẹ̀ Yorùbá ó pín. Nínú Nàìjíríà tá a wà yìí, a ní àwọn ibìkan, mo confirm kinní yẹn, a ní àwọn ibìkan tó yẹ pé tẹ bá fẹ́ fẹ́ ọmọ wọn, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ báyà wọn sùn tí ìyá wọn bá young. Àṣà àwọn kan ní o. Mo mọ̀ pé ó máa nírọ́ ni, but tó bá find out, wá get ẹ̀. Ìwọ ọkùnrin lè lẹ́tún wá ní eléyìí. Ìwọ ọkùnrin tó mọ̀ ipò ọkùnrin ní ẹ, ó dángájíá, ọjà ń tà díẹ̀díẹ̀, òun rówó mú wálé. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́.
Ọmọkùnrin tó sọ̀rọ̀ yóò sọ bí yẹ̀yẹ́. Àwọn èèyàn ní àwọn kan lábẹ́ comment lẹ́tẹ̀ tí máa ń rí oríṣiríṣi pé bring it, I will knack am. Ẹ yé máa róró ìyàwó yín nínú ilé mọ́, kò ń ṣe nǹkan tó dáa. Tẹ bá rí àwọn tó tá à ń pè ní Amẹ́ríkà yìí gan, wọn ń play pẹ̀lú nǹkan wọn. Ọkọ pẹ̀lú towel ẹ̀, ìyàwó pẹ̀lú towel ẹ̀ ni. Ìró tí obìnrin ń ró tó fi ń sùn, ìró tí obìnrin míì ń ró tó jẹ́ pé bóyá ó lọ wẹ̀, àbó lọ tọ̀, àbó lọ yàgbẹ́, ó fojú abẹ́, the same ìró yìí náà ló máa làbọ̀dí láfi fọ láfi nu ìdí ẹ̀. Ìwọ tó wá jẹ́ ọkùnrin, ó wá bọ́ta àbálẹ́ ọ̀kan, bóyá daddy ẹ̀ jogún ilé kan fún ẹ, o sì ń rí náà, ó rí lò, Ọlọ́run àjò máa rí náà o. Ó wá bọ́ta, múrò ìyàwó ẹ̀, òrò mọ́yà, òórùn pákó lórí upstairs, ó ń tú sílẹ̀. Brother mi, òun sún ọjọ́ ibi ẹ̀ jẹ́ ń pè bẹ́ẹ̀, òun sún sẹ́yìn ni. Òun ró ìró ìyàwó ẹ̀. Kí ló fẹ́ gbẹ̀ láti ra towel? Kí ló fẹ́ gbẹ̀ láti ra night gown? Bọ̀ àwọn èèyàn bìlì pọ̀rọ̀ yẹn pé bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yẹn tóró náà sọ bí yẹ̀yẹ́, kò ń ṣe nǹkan tó dáa o. Ìwọ ọkùnrin tó bá wà Nàìjíríà, ìkan sọ lábẹ́ comment yẹn, ó ló máa rorò ìyàwó òun, òun dẹ̀ wà òkè. Mo á lọ wo péèjì ẹ̀, mo wọnú ilé ẹ̀, mo rí i pé àmọ́ ló wà òkè lóòótọ́. Ó wà òkè lóòótọ́, astagfirullah. Mo ti rí, mo wojú ẹ̀, mo wọnú ilé ẹ̀, mo ní àwọn wà òkè. Kò ń ṣe àṣà òyìnbó, àṣà ọmọ Yorùbá bínibíni. Kódà àwọn Bẹ́ńdẹ̀, wọ́n ní àwọn Benin, wọ́n ní àwọn àṣà tó tún strong ju tiwa lọ. Ṣe mọ̀ pé Yorùbá náà ní Benin? Ọ̀pọ̀lọpọ̀ kíní ẹ̀ wọnú ara wọn ni. Bọ̀ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan ni pé ìwọ obìnrin, níjọ́ tó o bá ti jáde, tó o bá ti fi lè nǹkan tó mú ẹ bọ́ pátá nídìí, tó mú ẹ yọ bra ẹ lọ́tún lọ́sì, tó o kọ́kọ́ bọ́ṣọ, tó o bọ́ underground underwear, tó o yọ bra ẹ, tó o yọ pátá nídìí, tó o là á fún ọkùnrin míì tó wà lábẹ́ obìnrin, lábẹ́ ọkọ, o ò nífẹ̀ẹ́ ọkùnrin yẹn mọ́ o. The best bet ni pé kò kàn gbàdúrà bọ́lọ̀ ṣe máa yọ ìfẹ́ yẹn pátápátá, kò fi sílẹ̀. Èmi máa wá advice ẹ, ẹ fi ọkùnrin bẹ́ẹ̀ sílẹ̀ tó bá ti mọ̀ pé kò sọ́nà mọ́. Advice lásán ni o. Ó bá wù ẹ́, o lè tẹ̀lé. Tó bá wù ẹ́, kò bú ààrẹ. Àwa ti ń bá tiwa débi gbì, ẹni tí yàrá ti ń wo 60 lójú. So gbogbo àwọn nǹkan táwa náà ti ṣe tó wrong, àwa fi ń correct yín ni. Mo fi Ọlọ́run búra, èmi ò ṣe o. The only thing tí mo mọ̀ pé mo bá ìyàwó mi lò pọ̀ ní Nàìjíríà ó ní brush. Mo ṣáà ń kiss ìyàwó mi, àjọ ń lo brush. Later, nígbà tí mo dé ìlú òyìnbó ni mo mọ̀ pé kò right. Tó ti yé yín? The only thing tí mo tún lò pẹ̀lú ìyàwó mi, òun máa ń lo towel mi gbà mí. Ìgbà tó yá la gbọ́n ká tó dé ìlú yìí ni mo ní irọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bọ̀ fún ìwọ láti máa lọ ró ìró ìyàwó ẹ, kò ṣe nǹkan tó dáa. Fún ìwọ obìnrin láti máa lọ la itan ẹ fún ọkùnrin míì, kò ṣe nǹkan tó dáa. Ẹ ronú sí o, ẹ ronú sí o. Máa rí wọ̀nyí kan ní ẹ, ṣé wọ́n mọ̀ bóyá ìyàwó tiẹ̀ náà ń la tán? Ẹ jẹ́ n rí fúnra mi náà. Àmọ́ mi trust ìyàwó mi gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ yìí, ìwọ tó bá wúlò fún ẹ, ṣí ẹ̀ fún àwọn ọmọ yín. Tó bá ti mú ẹ tó o ti lọ la tán fún ọkùnrin míì tó dẹ̀ wà ní under roof èèyàn, ẹni pé mo wà ń bí sìn, inú mọ́tò mo wà, under roof ibí ni mo wà. My brother, my sister, lọ wá solution sí ara ẹ. Má ti torí pọ́kọ ò lówó lọ́wọ́ kó o tún máa bá yá ara ẹ jẹ́ sí. Cheating ò fọ nǹkan rírí. Ikú, àrùn, òfò, ìranù, àdánù òní cheating máa ń bá wa. Tó o bá mọ̀ pé obìnrin wà ń lé ọkọ, má bàa sùn. Ìwọ tó o bá jọkùnrin, ìwọ gangan fúnra rẹ tó o jọkùnrin tó ń bá ìyàwó ilé sùn, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé ni, ò ń ba yí ara ẹ jẹ́. Nítorí pé mo fi Ọlọ́run búra, mo fi ànábì tẹ̀lé, ìyàwó ẹ náà máa máa cheat lórí ẹ, nítorí pé o mọ̀ yí pé ìyàwó ilé ni kó tó máa do. Má dóyàwó ilé. Tó bá ti ń dóyàwó ilé, ní lọ́kàn, ní back of your brain pé somebody is doing yours too.
Ọ̀rọ̀ yìí, ẹ̀yin ìyá mi ló bá wí jù. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ǹbẹ̀ yìí, ẹ má la ìtàn mọ́. Tó bá ti là lọ, tọrọ àforíjì, kó bá jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ọkùnrin míì tó bá wà lọ náà, tó bá fara lẹ̀ fún, tó bá máa fún ẹ lówó, bóyá pátápátá àrírú ẹ̀ ní tó bá ń ṣàwọn G-boy, á fún ẹ 10,000. Tó bá fi ra nǹkan o, 10,000 yẹn o ò lè mú dé tòsí ilé tó máa fi tán. Nǹkan mélòó ló fẹ́ fi rà? Òun náà ti sọpọ̀ di 1,000, 1,200. Bí pé yẹn ṣe wọ́n Nàìjíríà ló wọ́n lọ́dọ̀ wa náà. $3.75 ní owó òlu oníkálukú la máa ná. Ọlọ́run níjó bàjẹ́. Brọ́dà yín náà ni Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá ṣẹ̀kẹ̀rẹ̀ má dé ọmọ àtìbọ́ ọmọ ajé ó yọkọ lẹ́nu tọ̀tọ̀ nípa àtìjìbà. Tó bá jẹ́ pé ṣóò mi yìí ó wúlò fún yín, ẹ bá mi follow, ẹ follow page yìí, ẹ follow ẹ, kẹ́ bo ẹ bo síáṣíá bí ọ̀rọ̀ Saheed.